Ẹdí ẹ̀ tí ẹ̀ tún wo nǹkan kan, Ọlọ́run má bínú sí wa. Ọjọ́ Jímọ̀ tẹ ni wọ́n pa Jésù kò jẹ́ bad Friday mọ́, òun wá ló jẹ́ good. Mo bi Christian kan léèrè nìbàdàn yìí náà ni, ní Àmúdá Òjèrè. Ó gbé cross sọ́rùn. Mo ní àmì kí nìyẹn? Ó ní àmì àgbélébù ni. Mo ní ta náà kàn má gbélébù? Ó ní Jésù. 2000 and mo ní 2011 kan. Mo ní àmì àgbélébù ni, ó sì gbé cross sọ́rùn. Kí nìdí? Ó ní àmì tá a fi ń mọ irú púpọ̀ tọ́pa Jésù. Mo ní ọ̀dà, bọ́ bá jẹ́ pé wọ́n yin Jésù ń bàn nígbà náà, kí ló máa gbé kọ́rùn?
AK-47.
Ọ̀dà, bọ́n bá fún Jésù ní omi mu tán sì tán rọ́ lómi tó fi kú, kí ló máa gbé sọ́rùn?
Bottle water.
Ó máa so pure water káàkiri sọ́rùn. Ńgbà tí màá fi bá a sọ̀rọ̀ tán, fúnra rẹ̀ ló ṣe kí ni?
Ló bọ́.
Lọ bọ̀ kúrò. Cross.
Praise the Lord. Ah, ẹ̀rín Malam Yusuf Adépọ̀jù máa ń pa mí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn Mùsùlùmí. Ṣáà ní àwọn ìgbà tí nǹkan ò bá ti yé èèyàn, tí èèyàn ò dẹ̀ ṣe tán àti béèrè pé kí ni ìdí tí nǹkan yìí fi ṣẹlẹ̀, èèyàn téèyàn kàn dá ẹnu lé e láti máa sọ, èèyàn ó padà end sí ìpele aláìlóye tó sì máa kó ìtìjú bá ara rẹ̀ láì ṣẹlòmíràn. Now, mọ́làmú láwọn rí ẹnìkan ó gbàgbélébù sọ́rùn. Àwa ń bí léèrè pé kílé tó yẹ gbàgbélébù, ó ní ẹ torí pé òun ni wọ́n pa Jésù sí, àwọn fi rántí pé òun ni wọ́n kan Jésù mọ́. Wọ́n á béèrè pé ẹ tó bá yẹ pé ìbọn ló fi pa Jésù, só máa gbé ìbọn sọ́rùn, só máa ṣe kinní kan? Ìyẹn fi yé wọn pé àìlóye sì ń dà wọ́n láàmú. Ó ṣe pé mò ń bu yín o, mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láti kẹ́kọ̀ọ́ ni o. Kí ló bí àgbélébù lílò àti pé àmì kí ló dúró fún? Àgbélébù lílò tẹ́ ẹ rí tẹ́ anybody bá gbé sọ́rùn, ó dúró fún àmì ìṣẹ́gun. In tó sì bí ní arákùnrin kan wọ́n ń pè ní Constantine. A máa mọ ìtàn rẹ̀ dáadáa. Bí mo ṣe sọ, àwọn kan ó ti mọ̀, àwọn theology ó ti mọ̀, àwọn tó bá ń ṣe research náà ó ti mọ̀ Constantine Augustus now, tí ó jẹ́ olórí ní Roman Imperial, I think from 272 AD to 337 AD ló fi ṣe ìjọba. Náà arákùnrin yìí fẹ́ ja ogun ní ọjọ́ kan pẹ̀lú brother in law ẹ̀ kan. So ó wá lálàá, kò ń ṣe Kìrìsìtẹ́nì o, ẹ ti mọ̀ pé àwọn Róòmù àbọ̀rìṣà ni wọ́n o. So kò ń ṣe Kìrìsìtẹ́nì. Ó wá lálàá lọ́jọ́ kan, ó wá rí àmì àgbélébù tó ń yọ star, tó wá ń kọ ní èdè Greek pé "You will conquer, you will conquer." Nígbà tí arákùnrin yìí rí nǹkan yìí, ó béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ni ìtumọ̀ nǹkan yìí láwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì. Ó sì ṣe àmì àgbélébù, ó bá sọ̀rọ̀ pé kó ṣe àmì àgbélébù sí orí àwọn nǹkan ìjà tó fẹ́ lọ sójú ogun fún. So ó ṣe sára idà, ó ṣe sára àwọn shield tó máa ń gbé dání báyìí, ó ṣe sára àwọn helmet, àwọn aṣọ ogun wọn. Ó dẹ̀ lọ sójú ogun yẹn, ó dẹ̀ dé, ó ṣẹ́gun yẹn bí gẹ́gẹ́ bí nǹkan tó rí ní ojú àlá. Nǹkan yìí ló mú kí arákùnrin yìí ó padà gbà fún Kìrìsìtẹ́nì, tó sì dáwọ́ pípa àwọn Kìrìsìtẹ́nì dúró ní ìlú Róòmù ẹ̀, tó sì jáwọ́ rẹ̀ dúró, tó jẹ́ pé òun náà kó sí pé tètè gba Kristi yẹn náà bọ̀ fún nǹkan tó rí yẹn náà, ó fún wọn láàyè láti lè ṣe ìgbàgbọ́ wọn. Ó padà gba Kristi automatically later, bọ̀ kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, bọ̀ fún nǹkan tó tẹ̀ ọkọ́ rí yẹn, ó fún wọn ní òmìnira tí ò jẹ́ k'anybody pa wọ́n mọ́. So ó rí lójú ìran pé òun ó ṣe pé lọ ṣẹ́gun, ó sì ṣẹ́gun yẹn nígbà tó wà ní ojú ayé. So ìyẹn jẹ́ ìṣẹ́gun ti ara, bọ̀ ìṣẹ́gun ti ẹ̀mí òun ni ikú Kristi lórí igi àgbélébùú, bó ṣe kan ẹ̀ṣẹ̀ mọ́ àgbélébùú fún ìgbàlà tiwa. So ìdí ọ̀nà méjì ni mo fi lè gbé cross sọ́rùn, nítorí pé ó fún mi ní ìṣẹ́gun ti ara, ó sì fún mi ní tẹ̀mí. Adẹ̀rí nínú ìtàn Constantine, ẹ lọ ṣèwádìí lórí nǹkan tí mo sọ yìí, bí arákùnrin náà ṣe rí nǹkan yìí tó dẹ̀ gba ìṣẹ́gun nípa rẹ̀, tó dẹ̀ ń lò ó, tí ó dẹ̀ síbi kan tí Kristi sọ wípé rárá o, ẹ mọ́ fi sọ́rùn, ẹ mọ́ lò. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Kí ni problem tẹ́yìn mùsùlùmí wá ní ni pé ìbọ̀rìṣà tó wà lọ́wọ́ tiyín náà, kí ló tẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀? Ẹ sọ wípé ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn Allah ni, òkè ó sì jẹ́ pé òkúta Mẹ́kà táwọn Kùrẹ́ẹ̀ṣì tó ti lọ́ round, ẹ̀yìn náà lọ́bẹ̀ lọ́ round ẹ̀.
Òkúta Mẹ́kà tí wọ́n ń lá, táwọn Kùrẹ́ṣì ń lá, àwọn abọ̀rìṣà, ẹ̀yin náà lọ́bẹ̀ ẹ̀ ń lá. Òkè Máwà àti Sàfá táwọn èèyàn ń lọ, bí àwọn Kùrẹ́ṣì ṣe ń lọ tí wọ́n ń ṣe òrìṣà wọn bẹ̀, lẹ́yìn náà ń lọ bẹ̀. Wọ́n ń fánu orí wọn, ẹ̀yin náà ń fa tiyín. Wọ́n ń pa kájà. Ìyàtọ̀ tí wọ́n ní pé ńgbà táwọn fi ṣe ìhòòhò làwọn ń ṣe, pẹ̀yìn ń wọṣọ. So kò tí yàtọ̀ sí gbogbo nǹkan tán ṣe. Òṣùpá àti ìràwọ̀ àbí moon tí àti star tó wà lórí mosque yín, òun ni logo wọn táwọn Kùrẹ́ṣì ń lò fún ìbọ̀rìṣà wọn, òun lẹ́yìn mùsùlùmí náà ń lò. Kí ló tẹ̀ mójútó yẹn pé ẹ wá ná nígbà tẹ́ sọ wípé ẹ̀sìn Ọlọ́run ọba Allah òun lélẹ́yìí, kó jẹ́ pé ní tí àwọn abọ̀rìṣà ń ṣe òun ni Allah ní kẹ́yìn náà máa ṣe? Kí ló dé? Ẹ ronú kẹ́ ẹ ṣe làǹkàyè. Lórúkọ Jésù, iye wọ òníra. God bless you.